Dópin ẹ̀. A fẹ́ jẹ́ kó wá sí ìpa, kó wá sópin. Ṣé bá parí pàlọ́ ojúmọ́, ẹ máa gbọ́ pé àwọn pa àwọn èèyàn lẹ́nu, wọ́n kidnap àwọn èèyàn lọ́la, wọ́n ṣe lọ́tùn, wọ́n ṣe lọ́sì. Gbogbo eléyìí la fẹ́ kó wá sí òpin. Ká dá dúró, ká kúrò lábẹ́ Haúsá, ká kúrò lábẹ́ Nàìjíríà. Ìbáṣepọ̀ wa 100 ọdún ni ó dẹ̀ ti pé oṣù kọjá. Kò sẹ́ni tó fẹ́. Ẹ wo gàrí tá à ń ṣe fún ara wa, owó tí wọ́n ń ta àbọ̀ ike kan. A lè lọ sóko mọ́. Àwọn Fúlàní wọ́n lé àwọn àgbẹ̀ wa lóko, wọn ò jẹ́ kó lè ṣòko mọ́ nítorí wọ́n bẹ̀rù pé wọ́n máa kidnap wọn. Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ kó dópin. A fẹ́ gba ara wa kalẹ̀ lọ́wọ́ Haúsá àti Fúlàní àti Buhari. Buhari ò fẹ́ kí gbogbo Fúlàní tó yẹ ń pa wá, tó ń fi wa gbé, tó ń jọ níṣẹ́ ni ò sọ fún lórí ẹ̀ torí pé àwọn ẹbí ẹ̀ ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀ níbi tó bá lọ́ba tó níjòyè. Àwa Yorùbá, ẹ jẹ́ ká ṣe ara lóṣọwọ̀, ká ṣe wa, ká ṣe ara lọ́kan. Ẹ jẹ́ ká ṣe ara lọ́kan, ká ṣe ara lóṣọwọ̀, ká lè gba ara wa kalẹ̀ lọ́wọ́ àwọn Haúsá yìí. Ọlọ́wọ́ á ràn wá lọ́wọ́ o.